Àmánu karama tọ́lọ́run ṣe fún bàbá, gbogbo èèyàn tọ́lọ́run bá ní kí star ó tètè jáde, kí relevant, kí ó relevant tí ó fi kú o.
Allah.
Ẹlòmíì ò kú, wọ́n sì gbàgbé ẹ̀.
Ìsìn bẹnu ayé.
Nísìnyí bẹ́ẹ̀ lọ ayé, àmọ́ bàbá yìí ó relevant tó fi wọ
ilẹ̀ ni.
Ọjọ́ òní ọjọ́ àdúrà ni.
Anakumullah.
Gẹ́gẹ́ bí ìmáàmù Ansarudeen ti sọ, ìmáàmù wa Sheikh Alhaj Abdulrahman Ahmad, ẹ̀kọ́ ara fẹ́ra kù. Àmọ́ Alukur'an Aya kan náà ní káàtì ọmọ jẹ́ fìdáwò fún bàbá.
Abqakumullah.
Anakumullah.
Bàdà bisimilahi rahman rahim, ó ní inna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
Ọ̀rọ̀ bá dójú ẹ̀, Ọlọ́run fúnra ara rẹ̀ yóò wá fún gbogbo èèyàn sọ̀rọ̀.
Allah.
A ní iná.
إنا
Àwọn Ọlọ́run, àwọn Ọlọ́run.
نحن نحيي الموتى
Kú ó láwàlá jí o.
ونكتب ما قدموا.
Nàtúbù máa kọ́dàm, gbogbo ohun tí òkú ṣe síwájú. Bàbá wa Fadilatu Sheikh Marhum Muhyiddin Bello Àjàní, ogó òní kú ká má ṣàdúrà fún ni. Bàbá ti ṣàdúrà ara wọn kalẹ̀ kí wọ́n tó lọ.
Allah.
Àmánu karama tọ́lọ́run ṣe fún bàbá, gbogbo èèyàn tọ́lọ́run bá ní kí star ó tètè jáde, kí relevant, kí ó relevant tí ó fi kú o.
Allah.
Ẹlòmíì ò kú, wọ́n sì gbàgbé ẹ̀.
Ìsìn bẹnu ayé.
Nísìnyí bẹ́ẹ̀ lọ ayé, àmọ́ bàbá yìí ó relevant tó fi wọ Gbogbo tí wọ́n kì í ṣe wá sí, gbogbo tí wọ́n ti wá ṣe lójú ayé wọn pátá,
ilẹ̀ ni.
ما قدموا
lọ́rọ̀ Ọlọ́run tí wọ́n sọ, àtúnṣe tí wọ́n ṣe, sàárà tí wọ́n ṣe, ájì tí wọ́n lọ, umura tí wọ́n lọ, mákàdàmúnú.
وآثارهم.
Wọ́n àsára àwọn ló bí fìdá o.
Allah. آثارهم.
Wọ́n àsára òun ló bí fìdá o. Gbogbo tí ń jẹ́ òkú bá ti wọlé, gbogbo ń tà ń bá wá ń ṣe fún ẹ, ṣe rìsáàbù kan fún ni, ẹ ṣàdúrà fún ni, ẹ ṣe sàárà fún ni, ẹ ṣe nǹkan kan fún ni, wàá sára òun nìyẹn.
وكل شيء أحصيناه في إمام مبين.
Dàmọ́láhu ayàtẹ̀wò.
Nítorí tíkú bá ti dé, ẹ dákẹ́, ẹ ṣe sùúrù, ẹ ṣe wá sí. Èmi fẹ́ràn àṣàrò ti yanjú tọ́pọ̀. Tíkú bá ti dé, èèyàn ti dọ̀lẹ. Ikú wá dé, á wàá dọ̀lẹ. Àwọn ajáfàr ńgbà tí ọkú, Ọlọ́run ti pẹ́ ti dọ̀lẹ, wọn ò ní rójú àṣejẹ fàlejò mọ́, wọn ò ní rójú àṣe nǹkan kan mọ́. Ànábì wa sọ yìí pé.
اصنعوا الطعام لآل جعفر.
Ànábì ní ah, Jáfàrì tó kú yìí, ẹ bá ń ṣe ń jẹ lọ fáwọn ará ilé rẹ o.
فإنه أصابهم ما يهمهم.
Wí. Ànábì ní pé àsọ́ọ̀bà òun.
ما يهمهم.
Ànábì ní tó ti bá wọn, tí bá yàn tí ó tó yẹn. Tó yẹn gẹ́ ó ti bá wọn, kò ní jẹ́ wọn lójú kankan mọ́. Ẹ bá ń ṣe ń jẹ lọ síbẹ̀ fún wọn, kó máa fáwọn àlejò wọn lóúnjẹ, kó sì máa jẹ́ ìdáhùn fún aláwọ̀
لآذان
Ẹ wà bá wí lápapọ̀ ẹni tí bàbá Malábà pé kẹ́ bàbá fún wa.
Olúwa kẹ́ bàbá fún wa.
Olúwa
kẹ́ bàbá fún wa. Olúwa kẹ́ bàbá fún wa. Fi bàbá sàlìjánà kẹ́ bàbá fún wa.
Olúwa
foríjì wá fún wa. Olúwa foríjì wá fún wa.
Olúwa
foríjì wá fún wa. Olúwa foríjì wá fún wa. Fi bàbá sàlìjánà Foríjì wá.
Ọlọ́run bá kẹ́ wọn.
Ọlọ́run
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Ọlọ́run bá foríjì wọn.
Bá foríjì wọn.
Ọlọ́run gbà wọ́n lẹ́rú.
Gbà wọ́n lẹ́rú.
Má bẹ̀yìn wọn jẹ́ o.
Má bẹ̀yìn wọn jẹ́.
Má bẹ̀yìn wọn jẹ́ o.
Má bẹ̀yìn wọn jẹ́.
Kúlù Allahu pẹ̀lú bísímillah.
Bismillah.
Pẹ̀lú bísímillah. Kálukó ṣe kọ́dà pẹ̀lú ìfarabalẹ̀. Àbá Muyideen náà ní Àjàní Bello.
Gbogbo àwọn ọmọ bàbá pátá.
Gbogbo àwọn ọmọ pátá.
Níbíbí.
Níbí.
Àtàràbí.
Àtàràbí.
Àtẹnubí.
Àtẹnubí.
Àfàwọ̀ àpọ́nlé ànábì.
Àbáwọ̀ àpálẹ̀ ànábì.
Iná àtẹ̀yìnà.
Iná àtẹ̀yìnà. Gbogbo yìí pátá lápapọ̀.
Àfàwọ̀ bàbá akéwùgbàgòdì.
Bàbá Akéwùgbà Góòdì.
Raisul Ittihad.
Rọ̀yísìlì Ittihad.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe sìtò bàbá.
Ee kárí gbogbo ẹja ìṣètò bàbá.
Ọ́fíìdé rẹ̀ sí iná àtẹ̀yìnà.
Iná àtẹ̀yìnà.
Alifilani.
Alifulani.
Ọlọ́run kára dáadáa.
Ọlọ́run kára dáadáa.
Iná àtẹ̀yìnà.
Iná àtẹ̀yìnà.
Gọ́fìnà wa lẹ́kọ̀ọ́.
Gómìnà wa lẹ́kọ̀ọ́.
Gọ́fìnà wa lọ́yọ̀ọ́.
Gómìnà wa lọ́yọ̀ọ́.
Bàbá wa àgbà pírẹsidẹ́ǹtì wa.
Bàbá wa àgbà pírẹ́sidẹ̀ntì wa Tinubu.
Bọ́lá Tinubu.
Ọlọ́run bá fi sọ́ọ̀sọ́ gbogbo wa.
Ọlọ́run bá fi sọ́ọ̀sọ́ gbogbo wa.
أمرتنا بدعائك وأمرتنا بإجابتك.
آمين. Gómìnà wa Kwara, gómìnà wa lọ́sùn, ẹgbẹ́ máa sàmì,
Àmín.
يا سيد الجلال والإكرام.
Àmín.
Àlùfáà wa Sheikh Abdullahi.
Bàbá Ṣé Abdullahi.
Ṣé Abdullah.
Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀.
Ọlọ́run lọ́mọ ẹrú ẹ̀.
Sanusewu.
Sanusewu Subhana rabbika rabbil izzati
Láti Ìlọrin.
amma yasifun.
Ẹ tọ́jú fóònù yín. Ẹ tọ́jú fóònù yín dáadáa.
Naam, akí bàbá wa Mufti di.
Hello, ẹ jẹ́ pẹ̀lú ọlọ́.